Ajúbà Olódùmarè, mojúbà Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Alápá kábíkábí onìkan gbémọ rẹ̀ níjà. Ọlọ́run mi àrà, ọba tá a pè lájò tó ń jẹ́ni nílé. Ẹ̀kẹrin nínú náà léru, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú ihò kìnìún. Ọba tí máa ń gbani nígbà táyé bá kọni sílẹ̀. Àìkú àìsà Olódùmarè tó ń ṣohun gbogbo ní tìyanu tìyanu. Ọlọ́run mi àrà, ọba tá a wá ọjọ́ orí rẹ̀ tá a rí kà. Wọ́n ní kọ̀ǹpútà ọ̀rọ̀jọ́ ìbí Olódùmarè gbé sáyé. Ọlọ́run àṣọ tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Olódùmarè, ọba tí máa ń gbani tó jẹ́ pé kò séèyàn kankan tó lè yẹ ìdí ẹ̀ wò. Ọba tó lè ní kí bẹbẹ ó má bẹ mọ́, ọba tó tún lè ní kí bẹbẹ ó máa bẹ, tó jẹ́ pé kò tún séèyàn kan tó tún lè béèrè lọ́wọ́ Olódùmarè pé bó o lo ṣe ṣe é. Arúgbó ọjọ́, adàgbà má tẹ̀pá, adàgbà má lo gíláàsì. Bàbá mi elétí ọ̀fẹ́, ìbà rẹ Olódùmarè. Gbogbo ẹ̀yin tó Olódùmarè ọba ní kẹ́ máa jẹ́ adarí pátápátá, mojúbà yín. Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, gbogbo kábíyèsí pátápátá tí wọ́n ń fòótọ́ ọnú, tí wọ́n fi ń darí lórí àpèrè. Mojúbà yín o, adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjẹ á dọkìnní. Dádì mi, bàbá mi o, Ọ̀jájá kejì, ẹni ìtàn. Bàbá mi Adéyẹyè, ó kọlà pọba aládé o, ọba ilẹ̀ Yorùbá nù. Bàbá tó Olódùmarè ọba gbà fún, tó yọ́nú sí, tó fi sórí àpèrè àwọn baba ńlá bàbá wọn. Kábíyèsí o, kábíyèsí o, àfiyèsí. Mo forí balẹ̀ forí adé, èmi ò jẹ́ rọ́bà fín, ìtura rọ́bà fín lọ́ba pa. Kábíyèsí ẹ̀ pẹ́pẹ́pẹ́, ẹ fọwọ́ pa owó ẹ sì fèrègì jobi. Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ nù. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin tẹ́ jọ́mọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá, tínú yín dùn sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ orílẹ̀-èdè Yorùbá. Tá ń pariwo, tá ń pariwo Yorùbá Nation, nítorí pé a mọ̀ pé ọ̀nà kan ṣoṣo kúrò nínú ìṣòro táwa ní lórílẹ̀-èdè Nàìjíríà ò ní ká gbòmìnira ara wa. Náà la sì ń pè ní Yorùbá Nation. Mo kí gbogbo yín pátápátá o. Olódùmarè ọba ò ní padà lẹ́yìn yín. Àtijẹ àtimú gbogbo yín, Olódùmarè ọba ò ní fi síbi tó wà. Nígbà tí Yorùbá Nation bá wá dé tán, tá a gba àsíá wa, tá a gbé sókè, a ní fẹ́nikẹ́ni ṣàwátì láàrin wa. Láṣẹ Èdùmàrè, ó relé kò délé, ó roko kò dóko, kò ní jẹ́ tèmi tiyín láṣẹ Èdùmàrè. Inú ilé tẹ́ sì ti ń wò mí yìí, ọ̀dẹ̀ yín ò ní laná o. Tó bá jẹ́ páàkì ọkọ̀ lẹ́wà, ẹ ní ṣìṣe. Bó bá jẹ́ pé ilé ìwé lẹ́wà tẹ́ ti ń wò mí, ní tí máa ń mú kéèyàn jáde relé ìwé, kọ́ mọ́ padà wálé mọ́, kò ní jẹ́ tiyín o. Wọn ò ní sì yín pa o. Ẹ̀mí yín ò ní tọwọ́ èèyàn bọ́, ẹ̀mí èèyàn ò ní tọwọ́ yín bọ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin arìnrìn àjò, ẹ mọ lọ rí, ẹ mọ bọ̀ rí ní láṣẹ Èdùmàrè o. Ẹ ní bá wọn rìnrìn àjò àlọ́ òde láṣẹ Èdùmàrè. Ní tí máa ń mú kéèyàn wọnú ọkọ̀ fúnra ra ẹ̀, kí wọ́n wá gbé jáde, kí wọ́n mọ fàkàsọ ẹ̀, wọ́n mọ ya mọ́nú ọkọ̀, àbí kí wọ́n mọ fi àdá sá ọkọ̀ àbáàké kí wọ́n tó lè gbé òkú ẹ̀ jáde, kò ní jẹ́ tiyín taya tọmọ láṣẹ Èdùmàrè. Taya, tọkọ, tọmọ, tilé, tará, tojúlùmọ̀, kò ní jẹ́ tiyín láṣẹ Èdùmàrè. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba o tó dá gbogbo wa sí lọ́jọ́jọ́ òní. Gbogbo ipò tí ẹ̀dá bá wà nílé ayé tá a wà, ẹ dákun, ẹ já máa fi ògo ọlá fún Olódùmarè bàbá wa. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá o, pátápátá nílẹ̀ Yorùbá, mo pe àkíyèsí yín sí nǹkan kan báyìí, ẹ dákun. Ẹ jẹ́ á fi ọwọ́ sowọ́pọ̀. Wọ́n ní òdodo nígbà orílẹ̀-èdè lékè, ká fìmọ̀ ṣọ̀kan, ká jọ gbógo ilẹ̀ yìí ga. Ó ní Nínú ẹbí mi, nínú ará mi, níbi iṣẹ́ mi, lórílẹ̀-èdè mi, alátúnṣe ni mo fẹ́ jẹ́. Ó ní Nàìjíríà ń ó máa wá ìlọsíwájú rẹ o. Ìyẹn nígbà náà lọ́hùn-ún. Àmọ́ báyìí ńkọ́, Nàìjíríà gbogbo wa la mọ̀ pé kò lè work mọ́. Ó ti expire. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè làwọn náà ti break up tipẹ́tipẹ́, tó sì jẹ́ pé wọ́n ti gba àlàáfíà. Bí irú eléyìí bá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè kan, pàápàá jùlọ irú orílẹ̀-èdè Nàìjíríà yìí tá a rí pé wọ́n fi wá ṣe business ní business làwọn òyìnbó fi Nàìjíríà ṣe nígbà náà lọ́hùn, tó sì jẹ́ pé business 100 years ni, àdéhùn ni tí wọ́n fawọ́ dá ni. Láti 1914 tí wọ́n pé ńlá fi ń pariwo amalgamation, 1914, nígbà ó bá di 2014, ìgbà náà ni 100 ọdún ó pé. 2014 sì ní ó ti pé láti ọdún 10 sẹ́yìn, torí 2024 la wà yìí. Kó tó di pé pé gan-an ní hílà hílo wàhálà lọ́tùn lósì, ìdààmú, àìróúnjẹjẹ, àìrówó ná, kò síṣẹ́, gbogbo ẹ̀ ní ti ń ṣẹlẹ̀. Àmọ́ wá ń le sí kokoko báyìí tí gbogbo wa gan tá a mọ̀ pé kíní yìí ò lè wálẹ̀ mọ́. Ọ̀nà àbáyọ sì wà, ká ní tí ò sọ́nà àbáyọ fún un. Ṣé ẹ mọ̀ pé kò sí tó dùn bí ifá tá a gbé janlẹ̀ tó fọre? Bí wọ́n bá gbé ifá janlẹ̀ bí ó bá fọre, wàhálà nu o. Àmọ́ bí wọ́n bá ti gbé ifá janlẹ̀ tó sọ̀rọ̀, àtúnṣe wà nù. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àtúnṣe ń bẹ. Àtúnṣe tó sì wà náà ni pé kí gbogbo wa ó pín. Kódà àwọn Fúlàní gan mọ̀, àwọn Íbò mọ̀, àwọn Haúsá Àríwá àwọn náà mọ̀. Àmọ́ tí ń ṣe àwọn kan lápá òkè ọ̀hún ni pé nǹkan ọrọ̀ ajé, àlùmọ́nì, nǹkan táwa ní nílẹ̀ Yorùbá wọn ò ní. Ẹ wo omi lásán, èmi ní ká sọ pé òkun ni o, nǹkan kan àwọn odò ńláńlá ọ̀hún kò sí nílẹ̀ Haúsá. Bójò bí ẹ̀rùn bá mú lọ́dọ̀ wọn, àmúsódì ni. Ẹ wo ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, àsìkò òtútù gbogbo wa la mọ̀, àsìkò ọ̀gìnìntìn nù, àsìkò ooru gbogbo wa la mọ̀, àsìkò tójò ń rọ̀ a mọ̀, àsìkò tó jẹ́ pé ẹ̀ẹ̀rùn pọ́nbélé ni gbogbo wa náà la mọ̀. Olódùmarè ọba sì ń fún wa ní gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Òjò ń rọ̀, òòrùn ń mú, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Kò sí nǹkan mèremère tí wọn ò mọ rí nílẹ̀ wa, bí wọ́n ń wa góòlù lọ́dọ̀ wa, epo ńkọ́. Ẹ wo àwọn nǹkan ńláńlá tó Olódùmarè ọba ṣe fún wa nílẹ̀ Yorùbá. Seaport tí ń bẹ l'Ékòó níbí tiwa ní ilẹ̀ Yorùbá ni. Ṣé ẹ gbàgbé wípé ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire tá wà yìí, nílẹ̀ ọmọ aládé, nílùú tí ń sàn fún wàrà tí ń sàn fóyin. Ìlú yìí gangan òun ló jẹ́ number one nínú ẹni tó ní nǹkan àlùmọ́nì jù. Ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, Olódùmarè dá wa, ó sì dá wa pé nípa ẹ̀sìn àwọn baba ńlá baba wa ńgbà náà. Ṣe mọ oríṣiríṣi nǹkan tá a ní nílẹ̀ Yorùbá táwọn òyìnbó wá láti ọ̀dọ̀ wọn tí wọ́n sì wá fi owó bówó, wọ́n sì fi rà á lọ sọ́dọ̀ wọn lọ́hùn. Bẹ́ẹ̀ bá rí nǹkan ìṣẹ̀ǹbáyé àwọn ẹlòmíì nínú ìdílé wọn, ó tó kí gbogbo orílẹ̀-èdè gbọ́kàn lé, ó tó kí gbogbo orílẹ̀-èdè gbára lé. Bẹ́ẹ̀ ni wọ́n tún wá tàn wá lọ, àwa náà látún lọ máa ṣe aṣojú nǹkan ọ̀hún lọ́dọ̀ wọn lọ́hùn. Àwọn nǹkan ìbílẹ̀ wa tí wọ́n bá ti kó lọ tán, àwa náà ni wọ́n ó tún mú, wọ́n tún lọ máa fi wá ṣiṣẹ́ lọ́hùn láti lọ máa kojú wọn. Wọ́n ṣe ta àwọn baba ńlá baba wa lọ nù. Ṣé ẹ sì mọ̀ pé àsìkò tá a wà yìí gangan la lè gbára wa lẹ̀, kì í ṣe lọ́wọ́ èèbó nìkan. Àwọn tá a tún rò pé wọ́n lè ṣe é, àwọn náà débẹ̀, wọ́n sọ̀pàkọ́ sẹ́yìn. Wọ́n ní kò sí tí ó ṣẹlẹ̀.
Wọ́n ní kí ni wọ́n ó ṣe jọ́? Agbára ti wà, owó ti wà tẹ́lẹ̀, àmọ́ agbára ti wà báyìí, ó tún ti ju ti tẹ́lẹ̀ lọ. Àmọ́ ẹni tó bá yẹ kó ṣe nǹkan dáadáa fọ́mọlàkejì tàbí sílùú, bó bá kọ̀ tí ò ṣe é, Olódùmarè ọba ń bẹ lọ́run. Ṣé ẹ mọ̀ pé Olódùmarè ọba ló dá kó wá wá? Ẹni bá dé orí àga ààrẹ orílẹ̀-èdè bí bàbá wa Jagaban Tinubu ṣe débẹ̀, tí wọ́n sọ̀pàkọ́ sẹ́yìn tí wọn ò gbọ́ nǹkan kan mọ́. Bàbá ní wọ́n ti gé àwọn létí lọ, wọ́n náwọn ò gbọ́ nǹkan kan. Wọn ò gbọ́ ohun téku ń sọ, wọn ò gbọ́ ohun tẹ́yẹ ń sọ, kódà wọn ò gbọ́ ohun tọ́mọ èèyàn ń sọ mọ́. Ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, ilẹ̀ ọmọ aládé, àwa gan à ń sọ̀rọ̀, bàbá náwọn ò gbọ́ mọ́ pé wọ́n ti gé àwọn létí lọ. Kò séwu, kò sì sí wàhálà. Àmọ́ wọ́n gé bàbá létí lọ o, wọ́n gé bàbá létí lọ o. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tiwa gangan yóò dúró láṣẹ Èdùmàrè. Àsìkò yìí náà sì ni, kì í ṣe nǹkan tí wọ́n ń dájọ́ sí mọ́. A gbàdúrà pé Olódùmarè ó pa bàbá níbi tí wọ́n wà. Àmọ́ Abacha ní àwọn ètò kan ni tó fẹ́ ṣe. Ìgbà tí Abacha kú ni làṣírí tú, ṣe mọ̀ pé lápítẹ́ ni. Kò sí ẹni tó Olódùmarè ọba ò lè yọ kó níbì kan bíi jìgá. Oríṣiríṣi ọ̀nà lolódùmarè ọba máa ń gbà yọ̀yàn. Tí bàbá President Bola Ahmed Tinubu bá kọ̀ tí wọn ò bá ṣe, ẹ jẹ́ á gbàdúrà ká jọ rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè ọba kó sì dá wa lóhùn. Ṣebí ìgbà kan wọ́n sọ pé wọ́n è rókú ebi ní títì ni. Òkú ebi ó ti pọ̀, ó ti yapa lásìkò yìí, ebi ti ń pààyàn kú. Sẹ́ni tí ò rówó róúnjẹ ni ó rówó ra òògùn. Bẹ́ẹ̀ bá délé ìwòsàn, ẹ rọ́pọ̀lọpọ̀ tí àìsàn burúkú ń ṣe, ṣùgbọ́n owó díẹ̀ ni wọ́n nílò. Wọn ò rẹ́ni tó lè ràn wọ́n lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wá ń kú. Kò sóúnjẹ débi pé wọ́n ò rówó róògùn. Olódùmarè ọba yóò gbà wá. Ilẹ̀ Yorùbá tí mo wò pa nílò, ẹ dákun ẹ jẹ́ n sí a lọ sọ́dọ̀ ìyá mi ni wọ́n ó pè yín. Mokúnfáyọ̀ Àfọlábí, ọmọ ìṣẹ̀ṣe 24/7. Olódùmarè ọba kò ní kọ̀dí àìmọ̀ ṣe sí yín. Apá ayé ò ní ká yín o. Apá ọ̀tá ò ní ká yín. Apá àwọn ọ̀tá yín ò ní ká yín láṣẹ Èdùmàrè. Àti gbogbo ẹ̀yin tó kù tẹ́ jó níṣẹ̀ṣe mélòó mo fẹ́ dákọ. Ta lọlọ́run? Ẹ̀yin náà ń bẹ lára wọn. Olódùmarè ọba túbọ̀ máa gbà fún yín o. Ẹ ní ṣìṣe o. Àmọ́ mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. N tá bá face, n tá bá fẹ́ dojúkọ ni ẹ jẹ́ á dojúkọ. Ọ̀rọ̀ oníṣẹ̀ṣe ti fẹ́ dàbí ìgbà pé kì í ṣe gbogbo oníṣẹ̀ṣe ní í ṣe o. Ìwọ̀nba díẹ̀ péréte èèyàn ni. Ó ti fẹ́ dàbí ìgbà pé wọ́n fẹ́ dojú sọ ẹ̀sìn ìgbàgbọ́ Christian àti ti Mùsùlùmí gan, ní tí ó sì yẹ ó rí bẹ́ẹ̀. N ò rò pé ibìkan ń bẹ nínú ẹsẹ̀ Ifá tó sọ fún wa pé àwọn ẹlẹ́sìn míì ní kẹ́ ẹ máa takò. Ẹ̀yin gan ò ráàyè ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe nípa àwọn nǹkan ìṣẹ̀ṣe. Àwọn tó yẹ kẹ́ ẹ jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ̀, ẹ ráàyè láti jẹ́ kán mọ̀ torí ẹ ti fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ ti ń pa làpálàpá. Bẹ́ẹ̀ bá ní àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ máa tọ́ àwọn èèyàn sọ́nà lórí ọ̀rọ̀ ẹsẹ̀ Ifá, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ bí gbogbo nǹkan ṣe yẹ kó lọ, lórí ọ̀rọ̀ ẹ̀sìn àwọn baba ńlá baba wa tó jẹ́ pé àwọn tí wọ́n ń bí lónìí wọn ò mọ nǹkan kan pa ẹ̀, tó sì yẹ kí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi pilẹ̀ ilẹ̀ baba ńlá baba wọn. N ò rò pé ẹ bọ́ síta kẹ́ ẹ fìgbà kan máa sọ eléyìí. Àmọ́ lágbájá sọ̀rọ̀, tàmẹ̀dó sọ̀rọ̀, òótọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ wà ńbẹ̀.
Ṣùgbọ́n ẹ ti fẹ́ sọ di pé kán máa fi ṣe ìlara, kán máa fi ṣe pé kò sẹ́sìn kan kò ṣe. Bọ̀dá mi tó kọrin Jésù ò ní pẹ́ dé, yà Jésù ò ní dé mọ́, kíní kan nǹkan kan. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun. Àmọ́ orin yìí orin ọ̀tẹ̀ ni ní bí mo ṣe wò ó. Ẹ̀yin ò lè sọ bẹ́ẹ̀, oríṣiríṣi ẹ̀sìn ló wà. Ẹ̀sìn pọ̀ gan ní gbogbo àgbáyé. Ẹ̀sìn tó bá lè gba oníkálukú là lóníkálukú lè sìn. Wọ́n náà ti fún oníkálukú lórí ọ̀fẹ́ láti yàn. Either ìyè àbí kó yan nǹkan burúkú. Àmọ́ tún sọ síwájú bẹ́ẹ̀ pé àmọ́ yan ìyè kí wọ́n kí ó lè yè. Gbogbo wa la mọ̀ nínú Bíbélì, Old Testament yàtọ̀ sí New Testament. Àtìgbà Old Testament, ìgbà tí wọ́n ń ṣẹbọ ṣe nǹkan kan ni. Ṣùgbọ́n nínú New Testament, àwọn tó ń ṣẹbọ náà sì ń ṣe. Àmọ́ a rán Jésù Kristi wá sílé ayé ni pé kó wá gba àwọn èèyàn ẹ̀ là kúrò nínú, kó wá parí ìjà tó ń bẹ láàárín wọn àti Olódùmarè. Ṣé ẹ mọ̀ pé Olódùmarè a máa ṣe nǹkan kan? Tó bá rí pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan, wàhálà ìdààmú ibẹ̀ ti dàrú, Olódùmarè ọba sábà máa ń rán àwọn tá à ń pè ní Mèsáyà síbẹ̀ tó lọ túbẹ̀ ṣe. Ẹ̀sìn tó bá sì wu oníkálukú ló lè sìn. Ẹ̀yin gan ò wàásù ẹ̀sìn yín mọ́, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ wàásù ẹ̀sìn yín, ẹ polongo ẹ̀sìn yín síta. Lẹ́yìn àwọn bàbá bàbá kan tí mo mọ̀ tó jẹ́ pé àwọn dúró sórí ọwọ́ wọn, ẹ lè rí kí wọ́n sọ̀rọ̀ sí ẹlẹ́sìn míì láyé. Ṣùgbọ́n àwa tá a jẹ́ ọ̀dọ̀ọ̀dọ́ la sì lè pera wa. Ìyá mi Mokúnfáyọ̀, lóòótọ́ ọ̀dọ́ sì ni yín, lóòótọ́, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ẹ̀ ń bẹ ní abẹ́ òrùlé kan. Olódùmarè ọba ò sì ní mú yín kúrò ńbẹ̀. Olódùmarè ọba ò ní fadé orí yín wọ́lẹ̀. Àmọ́ ẹ jẹ́ á sọ ṣe. Mo gbọ́ bí tẹ́ ti sọ̀rọ̀ bàbá Winners. Òótọ́ ọ̀rọ̀ pọ́n, ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ wà ńbẹ̀. Torí òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni nípa ọ̀rọ̀ school, ilé ìwé tó jẹ́ pé wọ́n tún fi owó kún, tó yẹ ká ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ wọn gan tún mọ láǹfààní sí wọn, láǹfààní sí. Àwọn olówó gan láǹfààní sí mọ́. Òótọ́ ni. Àmọ́ bàbá ń ṣe, ẹ má jà sọ̀rọ̀ sẹ́nikẹ́ni. Nínú Bíbélì gan, ó sọ pé kíní kan, ó ní lọ yọ ìtí igi tí ń bẹ lójú tí ẹ kúrò kó tó yọ èérún igi tó wà lójú ẹnikẹ́ni. Tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹni tí wọ́n bá ń ṣe tí ò bá dáa, ẹ má jà ṣèdájọ́. Olódùmarè ọba nìkan lọ́ba dákẹ́dájọ́. Kò sí tí kó wa wá ń ṣe nílé ayé tí ò lérè, tí ò sì ní ẹ̀san. Ẹ já fi ìdájọ́ sọ́wọ́ Olódùmarè. We are not to judge. Ẹ má jà judge ẹnikẹ́ni. Ní tó yẹ ká dojúkọ, ká fèsì gangan ni wàhálà ìdààmú tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ ń bá ní ọkàn láti ran ọmọlàkejì lọ́wọ́ tó ń kú lọ, tó yẹ kó sì ní ọ̀nà láti gba ẹni ọ̀hún sílẹ̀, ẹ jẹ́ á ṣe é. Tó yẹ ká ṣe ká máa ran ara wa lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Kì í ṣe pé ká tún máa fi ara wa ṣe yẹ̀yẹ́. Ẹ jẹ́ á fi àwọn tọ̀ ńlẹ̀, ọ̀nà táwọn mọ̀ ni wọ́n ń tọ̀, ẹ jẹ́ kí wọ́n máa tọ̀. Ìṣẹ̀ṣe, ẹ mẹ́sìn ìṣẹ̀ṣe yìí dáadáa, ẹ ṣe tó bá yẹ kí ẹ ṣe níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí, tí Mùsùlùmí ló ti ẹ̀ pọ̀ jù. Wọn ì fẹ́ gbọ́ nǹkan kan nípa àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Mùsùlùmí sì ṣe ẹbọ ju nǹkan míì lọ. Kì í ṣe gbogbo Mùsùlùmí o, ṣùgbọ́n Mùsùlùmí tí ń ṣẹbọ 95% ni. Ṣùgbọ́n wọn ì fẹ́ gbọ́ nǹkan kan nípa ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Pàápàá jùlọ ta lọ́lọ́run àti àwọn kan, wọ́n dojú sọ wọ́n gan gidi ni. Gbogbo ẹ̀yin Mùsùlùmí, òótọ́ gbogbo wa la mọ̀ pé ẹ̀sìn Árábù ni. Ṣùgbọ́n àti ẹ̀sìn Árábù àti òsì ẹ̀sìn Árábù o, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí nǹkan dàrú lásìkò tí bàbá òun náà, Olódùmarè ọba náà ló rán wá sílé ayé kó wá gba àwọn èèyàn ẹ̀ kúrò. Òun náà ní iṣẹ́ tó ṣe nílé ayé kó tó lọ. Kí n mọ́ pọ̀, kí n mọ́ pẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́sìn ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn ìgbàgbọ́ báyìí làwọn náà ti ń ṣe gbogbo ohun tí ò yẹ kí wọ́n ṣe ní tí Jésù ò fi kọ́ ọ̀pọ̀lọpọ̀.
Ẹni tí wọ́n bá sọ pé Jésù á dé lọ́la, Jésù máa dé lọ́túnla, ó máa dé níjọ́ 4 òní. Tí ò bá dé, tẹ́ni ọ̀hún bá kú kó tó dijọ́ 4, ẹ dákun, ṣé Jésù rẹ̀ ò ti dé? Àwa kọ́ la ṣèdájọ́, Olódùmarè ọba ló mọ gbogbo ohun tẹ́dá ò mọ̀ nílé ayé. Ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹlẹ́sìn mùsùlùmí, pẹ̀lú ẹlẹ́sìn ìbáláyé. Ká gbàdúrà, ká ké, kó ní kálukú ké pe Ọlọ́run ní èdè tó gbọ́, ní ọ̀nà tó mọ̀. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, k'Olódùmarè ọba ó sì gbà lé wa lọ́wọ́. Torí kò sí ọ̀nà àbáyọ kankan, Nàìjíríà ò lè work mọ́, gbogbo wa la mọ̀. Kò sí ọ̀nà àbáyọ kankan ju pé kí gbogbo wa ó fi jọ fìmọ̀ ṣọ̀kan, ká mọ́ kọrin ọ̀tẹ̀ búra wa mọ́. Ká fìmọ̀ ṣọ̀kan. Portable, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ Portable olórin. Ah, wèrè olórin Portable ọmọ Ọlálọmí, ò bá ṣọ́ṣe o, ò bá ṣọ́ṣe. Ilẹ̀ ń yọ̀, ilẹ̀ ò ní yọ̀ ọ́ ṣubú láṣẹ Èdùmàrè. Portable Ọlálọmí o. Wọ́n wá wàásù fún ọ nílé iṣẹ́ rẹ. Torí pé ó jẹ́ ọjọ́ ìsinmi àbí torí pé ò tiẹ̀ fẹ́ mọ̀, ìwọ ti ga kọjá gbogbo level yẹn. Ó mú ìránṣẹ́ Olódùmarè tó ń wàásù, ó bẹ̀rẹ̀ sí ní fún un nígbà tí lákọlákọ. Bó o bá ní kó kúrò níbẹ̀, kò sí, kò lè bọ́ lágídí, kì í ṣòun ló níbẹ̀. Lè kó kúrò. Kódà èèyàn á tún máa fi báńsá èèyàn tún máa báǹsì èèyàn jáde kúrò níbi téèyàn bá fẹ́ kó dúró sí níwájú èèyàn. Wọ́n ó lè jáde. Àmọ́ Olódùmarè ọba ò ní kọ̀ dí àìmọ̀ ṣe sí ọ, Portable ọmọ Ọlálọmí. Ah, èmi ò lè sọ pé n tó ṣe ó kù díẹ̀ káàtó o. Àmọ́ bá a bá wò ó dáadáa, ó rí bákan bákan, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, Portable. Ẹni tó gbá létí yìí, ṣó mọ irú iṣẹ́ tó fẹ́ jẹ́ fún ọ ni? Kò sẹ́ni tí ò lè jíṣẹ́ fún yàn. Ordinary wèrè lásán, wèrè táṣọ ti ya mọ́ lára tó wà ní ìhòhò, kí máa ń jíṣẹ́ fún yàn. Téèyàn ó sì rí ọ̀rọ̀ gidi mú bẹ́ẹ̀. Ẹlòmíì lè jẹ́ pé nǹkan kékeré báyìí ló fẹ́ ṣe kú pa, ó lè jẹ́ ẹni tó súnmọ́ kan ló fẹ́ ṣe ìkà kan sí tó fẹ́ ṣe kú pa. Torí ẹni tí bá súnmọ́ ni jù ló mú ni. Ṣùgbọ́n tó Olódùmarè ọba ó sì gbé wèrè dìde pé yá lọ rè jíṣẹ́ fẹ́ni kó má bàa kú lójijì. Lọ rè jíṣẹ́ fẹ́ni kówó rẹ̀ ó má bàa wálẹ̀, kọ́lá rẹ̀ ó má bàa parun. Lọ rè jíṣẹ́ fẹ́ni lórí àwọn ọmọ tó ń bí, ọmọ kéékèèké tí ń bí. Ọmọdé gan Olódùmarè ọba máa rán sẹ́dá láyé. Olódùmarè ọba lè rán àáfàá sí yàn, ó lè rán wòlíì sí yàn. Ẹni téèyàn ò mọ̀ rí a máa jíṣẹ́ fún yàn téèyàn bá farabalẹ̀ gbọ́. Àmọ́ béèyàn ò bá farabalẹ̀ gbọ́, irú nǹkan máa ń padà ṣẹlẹ̀ sí onítọ̀hún, nǹkan burúkú ò ní jálù wá. Portable ọmọ Ọlálọmí, àmọ̀ràn mi sí ọ. Kódà bí wọn ò bá wọn tọ́, wọn ò bá ṣe nǹkan kan, ó yẹ kó wá irú ẹni bẹ́ẹ̀ kan. Gbogbo ohun tó bá lè fi compensate ẹ̀ kó ṣe fún un, kó sì tọrọ fún ìdáríjìn. Olódùmarè ọba ò ní bínú sí ọ, Portable ọmọ Ọlálọmí. Mo sọ yún, mo fi tì sẹ́gbẹ̀ẹ́ kan. Tó gbogbo wa nílẹ̀ Yorùbá, àní pòfo, àní ròfo nílé ayé o. Ẹ dákun, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká mọ̀ pé bàbá wa tí ń bẹ́ńbẹ́, wọ́n ti gé wọn létí lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti gé wọn létí lọ o. Wọn ò lè gbọ́, wọn àwọn gan ti sọ, wọn ò ní listen sí yín, wọn ò tiẹ̀ ní gbọ́ nǹkan kan. Gbogbo pé a ṣe kinní kan lónìí, a ṣe kinní kan lọ́la, òfúùtù fẹ́ tẹ̀ ni. Àfàwọn ìyá tí wọ́n tún kó sọ̀dí, àwọn family bàbá tó jẹ́ pé wọ́n mọ̀ sọ pé ẹ ṣèbí kò tí ì jọdún kan lọ. Só dìgbà tí gbogbo èèyàn bá kú tán ni? Àwa yóò sí lórílẹ̀‐èdè Nàìjíríà bá ṣe wà yìí. A mọ ìyà tí ọmọ Nàìjíríà ń jẹ lẹ́yìn odi. A mọ ìyà tọ́mọ Nàìjíríà ń jẹ lẹ́yìn odi o. A sì mọ ohun tí ń ṣẹlẹ̀. A sì mọ bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ṣe ń cross border lójoojúmọ́ tí wọ́n lọ ń hustle lórílẹ̀‐èdè bòmíì ìgbà tí Nàìjíríà ò dáa mọ́, Nàìjíríà ò jẹ́ Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ bá dé border gan, tẹ dọ́dọ̀ àwọn immigration officers, ìtìjú lẹ́ fi sọ fún wọn pé ọmọ Nàìjíríà ni yín, torí wọ́n mọ̀ pé crook lọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jà fẹ́tọ̀ọ́ wa, gbogbo wa pátápátá tá à ń sọ̀rọ̀ ní social media.
Àti bloggers o, àti journalist o, ká gbogbo apáta, ẹ dákun, ilẹ̀ Yorùbá ni ká máa fi jà fún báyìí. Àṣemọ́ àṣemọ́ náà ni. Ẹ já fi làpálàpá lẹ̀ ká máa pẹ̀tẹ́ tá ń pa. Tó gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, ẹ dákun, ẹ já ṣe tó yẹ ká ṣe. Ẹ já fi àtìmọ́ bára wa jà lẹ̀, pàápàá jùlọ ẹlẹ́sìn mẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà. Ẹ já pawọ́pọ̀ ká béèrè ń tá a fẹ́, k'Olódùmarè ọba ó sì fi lé wa lọ́wọ́. Tó àmọ̀ràn mi nu láàárọ̀ yìí o. Mo kí gbogbo yín o. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè, ẹ ní ṣìṣe o, ẹ ní pòfo, ẹ ní ròfo nílé ayé. Ẹ mo sọ fún yín, a mọ̀ mọ́ oríṣiríṣi àwọn ètò wá fún yín lórí ìkànnì Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè tàbí Àdìtú Àpèrè Ọba Aládé nílẹ̀ Yorùbá. A sì wà lórí ìrìn àjò táwa ń rìn, ìrìn àjò ilẹ̀ adúláwọ̀ tó jẹ wá lógún nù, tá a sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí tá a sì mọ̀ fún yín ní àbọ̀ ẹ̀ láìpẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Yorùbá Nation. Ẹ mọ̀ wò ó ní Koiki Media platform, ẹ sì mọ̀ wò ó ní orí ètò wa, ètò Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ ni, bọ́dà ibìkan la tún wà yìí báyìí. Ẹ ń bá mọ bọ́dà ọ̀hún dáadáa yọ mọ̀. Tó àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A tún tẹ̀síwájú nù, ìrìnàjò wa ń tẹ̀síwájú. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ fẹ́ sponsor àwọn program wa tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, a sì ń retí sponsor. WhatsApp line wa +225 0555 708 354. Ẹ ṣé, àdúpẹ́. Àwa lámọ̀ wọ̀, ẹ̀yin lámọ̀ bá. Ẹni bá ní káwa lọ ká mọ́ bọ̀ láàdé là ní dé bá láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ dáadáa látẹ̀dílé lérí o. Ojúbà yín.